Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mohbad ti kú, kọ́lọ́run foríjì, kọ́lọ́run gbàgbọ́ ẹ̀, àmọ́ ẹ̀kọ́ ló máa jẹ́.
Ẹ̀kọ́ ni fún everybody.
Ọ̀rọ̀ Kàrímọ́ Ọ̀rọ̀ Kàrímọ́, kò sí nǹkan tí ìyá yẹn lè ṣe fún yàn láyé yìí.
Mohbad ti kú.
Even gan kí ìyá ẹ bí ẹ lẹ̀ báyìí, kí ìyá ẹ gbé ẹ lẹ̀, kí ìyá ẹ lọ, ẹ̀tọ́ ẹ ò ní láti sọ̀rọ̀ sí ìyá ẹ. Kàrímọ́ wá bọ́ ta gbangba, ó bẹ̀rẹ̀ sí ní gbé ìyá ẹ ṣépè, ó bẹ̀rẹ̀ sí ní bú ìyá ẹ, kí wọ́n máa sọ pé ọkọ ọmọ ìyá ẹ ó wọ bàtà ẹ lọ sí Amẹ́ríkà. Kàrímọ́ ti forí gba èpè. Ṣe rí àwọn tó tẹ̀lé lọ́ngbà yẹn náà, ṣé gbogbo wọn náà check ara àwọn òun ni pé èèyàn tó lè mú ìyá ẹ̀, ìyá tó jẹ̀yẹ̀ sí lójú, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní búyẹ̀ ẹ̀ lórí ayélujára tó yẹ gbàgbá láyé ló máa wo. Àárọ̀ ìtẹ́mi náà ń lọ bí iṣẹ́ nídàjí, mo rí tó wà lórí iṣó yẹn tó bẹ̀rẹ̀ sí ní ké, tó ń bẹ̀ pé kó má ké, pé ẹ ní ẹ òun pè èèyàn kan, ṣé òun ṣe pé ẹni náà tún fẹ́ fòun lẹ̀ báyìí kó tún lọ tí yẹn wá padà wá bóyá ayélujára tàbí kíní kan náà pẹ́ nìyẹn tó tún fẹ́ máa ké láàárọ̀. Ìmọ̀ á ní pé tó Ọlọ́run á jẹ́ kí tó bá kó lọ wá àwọn pásítọ̀ kó lọ bá bẹ̀ yá ẹ̀, because ó ti forí gbèpè kọ́ rẹ̀ lè má lọ dàbí ègún, wọ́n yẹ pa àwọn ọmọ ẹ̀ náà máa padà gbóhùn náà ṣe pè ní. Gbogbo èèyàn láyé yìí, kò sí anybody tí ẹjọ́ ẹ wà láti dáyé ẹlẹ́jọ́ o. Ọlọ́run á foríjì gbogbo wa, Ọlọ́run á dẹ̀ foríjì òun náà, Ọlọ́run á gbàdúrà, Ọlọ́run á Dàbọ̀.
Ẹ ṣé gan. Thank you. Ṣé mo ń bó ṣe rẹ̀ sọ̀rọ̀? God of mercy, àbí? God of mercy. God of mercy.
Ẹ brother, tí ẹ má bínú pé mo padà gòkè, ṣẹ gbọ́ sà?
God of
Mo ń sọ̀rọ̀, ṣẹ́ ń gbọ́ mi? Ṣẹ́ ń gbọ́ mi? Ṣẹ́ ń gbọ́ mi?
A ti ń gbọ́ yín.
Ẹ má bínú pé mo padà gòkè. Ṣẹ́ ń gbọ́ mi?
Àbínú.
Hello, am I audible?
Audible, yes.
Ṣé ẹ rí ọmọ yẹn? Ẹ̀ẹ̀kan tí mo fẹ́ fi kún ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, kẹ́ bá mọ̀ yìí pé she is under a spell, under spell ló wà. She is under a spell. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àwọn méjì kan wà tó gbógun tì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìyá yẹn àgbàlagbà ni, mi ní dárúkọ wọn. Ìyá yẹn lọ bá tó bá sọ̀rọ̀. Tẹ bá rí nǹkan tó ṣe fún ìyá yẹn, ọjọ́ tí ìyá yẹn wá ń tọ́ ní nǹkan tó sọ, tẹ bá rí bó ṣe drag màmá yẹn. Àáfàá kan náà tún jẹ́ àáfàá tó wá sórí platform ẹ̀, tí yẹn dẹ̀ bá sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ mọ̀ pé ó ti gbé voice àáfàá yẹn jáde, tí yẹn ti wá bá wa lórí platform wa, tá a ti sọ fún pé àní nǹkan ṣe pẹ̀lú ẹ̀. Ó tún ti gbé ọ̀rọ̀ voice note máa yẹn jáde, ṣe ni máa yẹn jápa kúrò lọ́dọ̀ ẹ̀. Ọmọ yẹn ń dáràn mọ́ràn ni. Ṣẹ́rí kan tẹ́mi kan máa sọ tó rọ́ stream yín.
Máa wo ló máa wo ló jápa? Máa wo ló jápa?
According to wọn ló ti gbé fọ́tò ìyàwó
Ẹ́
àáfàá tó wá sọ́dọ̀ ẹ̀, ó insult àáfàá yẹn. Àáfàá yẹn, gbàtà àáfàá yẹn wá sọ́dọ̀ wa tó ó fẹ́ wá bá wa sọ̀rọ̀, ó lóun gbọ́ tá à ń sọ̀rọ̀ sóhun, ó ní fíìmù ń sọ̀rọ̀ sóhun, ó dẹ̀ wá, gbogbo wa dẹ̀ sọ̀rọ̀. Ńgbà tá a sọ everything tán, àáfàá yẹn ò lè lahùn, kò lè sọ̀rọ̀. So gbà tí fíìmù wa sọ pé àáfàá, gbogbo nǹkan tẹ̀ ń sọ ẹni Kàrímọ́ ń ka, ó ń gbọ́, ó ń wò yín o, á ti kó gbogbo fọ́tò yín o, ṣe làáfàá jápa kúrò lọ́dọ̀ wa pé kí àáfàá lọ gbé àkáǹtì ẹ̀ sí private. Ìgbà táfà tún wá lọ́bẹ̀ lọ́jọ́ kejì tó lọ fún ní feedback nǹkan tó bá bọ̀ lọ́dọ̀ wa, ó ní àáfàá ẹ̀ dúró ná, ló wá play voice note àáfàá, iṣẹ́ tó rán àáfàá, ló wá play voice note fún àáfàá, táàfàá yẹn ò mọ̀ pé ṣe bó máa ń record èèyàn. Ọmọkọ́mọ lọmọ yẹn. Ṣáàdì èmi rí pé ẹ̀gún ibi tó yẹ ibi ṣé ìgbẹ́ mo sọ lánàá, àwọn tó wà bí wọ́n ní kí n má sọ bẹ́ẹ̀. Mo lọ́mọ Ifẹ̀ ni bàbá ẹ̀, ọmọ Ifẹ̀ ni bàbá ẹ̀. Ó ní láti Lọ fúnra ẹ̀, kó lọ bá ìyá ẹ̀ pé òun fẹ́ mọlé bàbá òun, tàbí bá a ṣe ń sọ tó jẹ́ pé ó ń stream everybody yìí, kó trace máa yẹn lọ fọlá àgòrò ní Ṣómólú, kó lọ béèrè Bísímìlá Àgòrò, orúkọ bàbá ẹ̀ nìyẹn. Ọmọ yẹn, nǹkan kan ń dà á láàmú, Arabu ló ń ṣe káàkiri. Kò sẹ́ni tí ò lè bú, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tí ò lè wo ojú ẹ̀. Ó ní the deliverance bẹ̀tẹ̀, ìyá ẹ̀ ló lè ṣe deliverance fún. Ìyá tó dẹ̀ lè ṣe deliverance gan, ó ti kọsẹ̀ lára ìyá. Ṣé bí ẹ̀yin mùsùlùmí sọ pé nínú Kùránì, ẹni nínú Kùránì, ẹni ó fi yé wa pé ìyá wa ní Ọlọ́run ní ọ̀run kékeré, àwa kò yẹ ká yájú sí i.
Mini God.
Bíbélì tèmi náà dẹ̀ kà, ó ní bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ kí ọjọ́ rẹ kó lè pẹ́ ní orí ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Ẹ jọ, kí ló ń gbé tó ń gbin? Ta ló gúnyán fún tó ní tọbẹ̀ òṣòro? Àwọn àgbà wọn ní ọmọ tó mọ ìyá rẹ̀ lójú, òṣì ni yóò ta ọmọ náà pa. Irú ọmọ òfò, ọmọ àdánù wo rèé? Ìyá ò jọ ẹ lójú, bò níyà oníyà ṣe fẹ́ jọ ẹ lójú? Gbogbo nǹkan tó bá sọ pátápátá concern anybody, irọ́ ló ń pa. Irú àárọ̀ yìí tí ayélujára tó send message pé òun ò ṣe mọ́, ó ti sun ẹkún darí lẹ́nu, ó dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo àwọn tó wà mẹ́ta ṣe ìpọ́nlé, gbogbo àwọn new set tó ṣẹ̀ recruit, torí kí ló ṣẹ̀ recruit wọn ni. Ìgbà tí tiwọn náà bá dé, eré tí wọn ní dúró kó bàtà. Ọmọ òfò, ọmọ rádaràda. Ó tún ti gbé fọ́tò kan sórí kinní ẹ̀ nísìnyí tó tún ti ń play ẹ̀, tó tún ti ń sọ̀rọ̀ lé lórí.
Tó bá wùn ló ní kó gbé.
Kò ní fọkànbalẹ̀ láyé. Ṣe ló máa lọ from one platform to the other, ló máa stream káàkiri. Ọmọ òfò rádaràda.
Ẹ ṣé gan.
Ẹni tí ò yẹ kó bá yàn wáyé ìjọ mi, àṣìgbé ọmọ ni. Mi ò dẹ̀ dá lẹ́bi náà. Ìyá ẹ̀ ló pé ló kó ló kẹ́pọ̀n jọ, oko oríṣiríṣi, oko gàǹbàrí, oko àbókí, oko àwọn àlùmọ́ńjìrì, wọn kò gbé ẹ̀jọ̀ wọn fi bí wọn wá sọ lórúkọ. Ọmọ òfò, ọmọ òfò ni. Ẹ wo, mo dúró báyìí náà, kọ́lọ́n wà pẹ̀lú gbogbo wa.
Àmín. Zay.
Ẹ káàsán, olórí ẹbí.
Ẹ káàsán.
Ẹ ra tà.
Náà.
Zainab ló ń sọ̀rọ̀ sà. Ẹ káàsán sà. Ẹ wò ó, lórí burúkú lọmọ Kàrímọ́ yẹn. Kàrímọ́, tó bá ń gbọ́ wa lórí ìkànnì yìí, ṣó mọ̀ pé àwa ti bẹ́ẹ̀ ṣe, a dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, ipa tó kó nípa Mohbad, àwa mọ̀. Bọ́dá láti 3 second video tí bọ̀dá Yomi gbé jáde ńjọ́ kìíní àná, òótọ́ ni, kì í ṣe rọ́ o. A máa ń ṣe group WhatsApp, a dẹ̀ wà ní àwọn tó bàjẹ́ mọ́ bọ̀dá Yomi lọ́wọ́. Kàrímọ́, tí mo bá parọ́, kó jáde wá já mi, torí tó bá ń sọ̀rọ̀ lórí WhatsApp, ó máa ń sì sọ nígbà míì. Ó dẹ̀ wá sunkún wá bá wa ní ṣe bó tún ti sunkún lóru èní yìí, àní wàá sunkún ìgbé ajáde nídìí ẹ̀. Mo tún wá fẹ́ sọ nǹkan fún ẹ, Kàrímọ́. Nígbà tó ní ó kù 3 days tí Mohbad tó máa kú, ó ní Kàrímọ́ ti wà Nàìjíríà. Òun àti ìjàpá ọkọ ẹ̀ lọ́jọ́ wà Nàìjíríà. Ó kù 3 days tí Mohbad máa kú, ó ní Kàrímọ́ ti wà Nàìjíríà. Òun àti ìjàpá lọ́jọ́ wà Nàìjíríà. Kàrímọ́, ìgbà tó sọ pé ó gbá Wùmí létí, kí ni nǹkan tó bè lọ́wọ́ Wùmí tí o fi gbá Wùmí létí? Ó ní pé Wùmí, ta ló ní ọmọ ọwọ́ ẹ̀? Wùmí dẹ̀ sọ fún ẹ pé kò yé òun. The next ni pé o gbá ọmọ yẹn létí. Ìyá ẹ̀ wá dìde wípé tó bá tún gbá ọmọ òun létí, òun á dá etí yẹn padà fún ẹ. Torí pé kí ni? Ṣé wọ́n kẹ̀kún ọmọ wọn ò kẹ̀kún ọmọ lọ́dọ̀ wọn? Torí wọ́n ti mọ̀ pé òbò okó tó dó yẹ lásán, oríṣiríṣi okó ni. Ṣé ò ń gbọ́, Kàrímọ́? Ṣé wá rí gbogbo nǹkan tó rà fún mọ́mí láìtàn yẹn, Àràbù ni. Ṣé ò ń gbọ́ mi? Ìwọ náà, tẹ́ bá rántí bẹ̀rẹ̀ láti abẹ́rẹ́ tí nọ́ọ̀sì alákọ̀ọ́kọ́ tí Wùmí sọ ń jọ́ kìíní àná, Kàrímọ́ ni. Bẹ́ẹ̀ ni, mi ò ra Àràbù. Nǹkan tí mo sọ òótọ́ ni. Ìgbà tí kinní yẹn yíwọ́ tán ni wọ́n pe Fèyíṣará Ògèdèǹgbé. Nígbà tó yíwọ́ tán, ìgbà tá a dẹ̀ ṣèwádìí wọn, Kàrímọ́ kì í ṣe nọ́ọ̀sì lamẹ́ríkà. Lamẹ́ríkà tó máa ń pariwo yẹn, kó gbẹ́ kó gbẹ́ arúgbó o ló ń ṣe sórí gbogbo péjẹ tó dẹ̀ jókòó sí yẹn.
Tó ń ṣọ̀fọ̀, tó sọ pé òun ṣe show, tó sọ pé òun ṣe show, ọ̀fọ̀ ló ń ṣe. Tó rò tí kíni ó ti gbẹ́ pósí, ó ti ó kúlẹ̀ tí kan pósí ikú ẹ̀, torí àwa máa wẹ̀ báyìí sínú kòtò ni. Bẹ́ẹ̀ tí tírélà pa lójú títì tí wọn ò régun ẹ̀sà mọ́ la ṣe máa kó ẹ̀ dànù sínú kòtò sá.
So ẹ mọ̀, so òtútọ́ ni 3 seconds video?
I swear to God, tòótọ́ ni 3 second video yẹn.
Ẹwà náà tó bàjẹ́.
Kàrímọ́ bẹ́ẹ̀ àwọn ẹ̀wù mi lè pa bọ̀dà láti òótọ́ ni. Ṣé ń gbọ́ mi? Torí àwa bá a ṣe wáyé mí ìyọ̀rọ̀bọ̀ sí story Ògolúwa, àjọ máa ń wà lórí WhatsApp call kó tó di pé Kàrímọ́ jáde síta. Kàrímọ́, táwọn tán bá gbé ẹ sáré lórí platform kan, tẹ bá rí tó bá jó wọlé, àwa la wà ń di oró Kàrímọ́ tó rò Kàrímọ́ fi ń ké. Kàrímọ́, tán bá sọ pé ní la máa mú, ò ní di ọ̀la. Ṣé ò ń gbọ́ mi? Eléyìí ṣe àràbùkù dẹ́ ṣe àlẹ́jẹ́ kankan. Nǹkan tó ń sọ fún wa nínú ilé òun làwa ń sọ síta yìí. Ṣé ẹ wá rí ayélujára kan tó mú sọ́dọ̀ yẹn? Olórí burúkú ni. Tẹ́wọ́ gbowó níyàwó ẹ̀ Nàìjíríà. Ọmọ mẹ́fà láyélujára bí sí Nàìjíríà. Ẹ máa wọ́n tẹ́wọ́ gbowó yẹn, money for hand, back for ground níyàwó ayélujára. Ayé rẹ̀ ti bàjẹ́ sí Dubai tó wà. Jìgólòdẹ ni. Nígbà tó ń gbọ́rọ̀ Sister Àdùnní jáde, òótọ́ ni ọ̀rọ̀ Sister Àdùnní tó ṣẹlẹ̀ tí Kàrímọ́ lọ kú òkú ẹ̀ nínú ilé pé kí wọ́n parọ́. Ayélujára, tí n bá parọ́ mọ́ ẹ, ìyá ọmọ mẹ́fà lólórí burúkú ara ẹ̀ bí sí Nàìjíríà, bàbá ọlọ́mọ yẹn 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 tó jókòó ti Kàrímọ́ torí pé ó lè máa rí owó gbà ní ọwọ́ rẹ̀. Ó tẹ́ pé ó máa ń sunkún nínú ilé báyìí ni pé irú bàbá òfowó ló jẹ́ fáwọn ọmọ rẹ̀, káwọn ọmọ rẹ̀ máa béèrè 20,000, kó má lè rí 20,000 send sí wọn. Ayélujára, ogun ló máa pẹ́ dànù dànù, ò ní jẹ nǹkan tó máa wù ẹ́. Back to Kàrímọ́. Kàrímọ́ Ògúnbófò, àti bẹ́ẹ̀ wá bàbá ẹ̀ jáde, àti bẹ́ẹ̀ wá jáde, gbálẹ̀ bàbá ẹ̀ lọ. Má jọ sọ́nà mo ní surname, má jọ olórúkọ lórúkọ. Ṣẹ̀dẹ̀ rí jápá tó gbénu ilé, àwọn tó máa ń tẹ̀ka ní yahoo yahoo lọ́kọ Kàrímọ́. Yahoo yahoo ó ní ìjàpá, ó máa ń tẹ̀ka ni. Kàrímọ́, tí ń bá parọ́, kì í ṣe nọ́ọ̀sì o. Kàrímọ́ gè kì í ṣe nọ́ọ̀sì. Ọkọ ẹ̀ máa ń tẹ̀ka ni. Ọkọ ẹ̀ ó máa ń tẹ̀ka ni. Bùdá láti ṣé wàá lórí ibùkún ọmọ Kàrímọ́ yẹn, ó ṣe oògùn kú. Kàrímọ́ ó ṣe oògùn, ó ń ṣe oògùn. Oògùn tẹ́ bá ń gbọ́ ẹgbẹ̀jì olóògùn Kàrímọ́, Kàrímọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ti ṣoògùn ṣoògùn ṣoògùn, o ò jára yóò jàrọ̀ ọ̀run. O gbó lójú, o gbó láwọ̀. Ọmọ 35 years, wò bó ṣe rí bí ìyá 50, bí ìyá 70 years. Ó wá ń yọ́ lórí ìjókòó onídọ̀tí ẹlẹ́nu gọ́tà, lala lójú, lala lẹ́nu. Tó bá jáde báyìí, wà máa nu gbogbo ètè, wà máa nu ẹnu, wà máa nu, wà tún rú aṣọ mọ́ yà. Ẹ wo, àti bá Kàrímọ́ rí bàbá rẹ o, àti bá wà lọ àdẹ̀tí bàbá rẹ̀. Kàrímọ́ gbalẹ̀ bàbá ẹ̀ lọ. Tó bá wá ní nǹkan tó fẹ́ gbé jáde, sẹ́rí ti Tarífà tó fẹ́ gbé jáde yẹn, bọ́dà láti kò sí nǹkan kan tó wà lọ́wọ́ Kàrímọ́ nípa ti Tarífà o. Ìgbà tí ọ̀gọ̀ǹbọ̀ yẹn ló ti máa Arífà sọ́wọ́. Arífà, tẹ́ bá ń bẹ̀rù páwọn èèyàn máa drag yín, ṣé ń gbọ́ mi? Àwa la máa ń ṣèyàn, la tún máa ń jókòó tíyàn, la tún máa ń gbàyàn.
Oúnjẹ ti jóná.
Ẹnu tá a fi bà
Oúnjẹ ti jóná.
Ẹ máa ẹ ní sùúrù. Ẹnu tá a fi bà yín jẹ́ la máa padà fi tún yín ṣe. Arífá, ẹ má bẹ̀rù kankan. Ṣé ń gbọ́ mi? Ọ̀rọ̀ tọgọ́ǹbọ̀ òun ni Kàrímọ́ fi ń halẹ̀ mọ́ yín. Kò sí nǹkan kan yín tí Kàrímọ́ mọ̀ ń pa yín, torí pé Kàrímọ́ wò báyìí pé tóun bá mú yín mọ́ra láti máa fi gbé evidence ẹnu Yọ̀mí jáde síta bọ̀, torí pé ẹ ti rí nǹkan kan fún un àti tọ̀rọ̀ owó tẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀, òun ló fi ṣe kí ni òun ló torí nǹkan tí ọlọ́pàá tí DPO sọ fún yín, ẹ sọ fún Kàrímọ́. Voice note tí DPO tí Kàrímọ́ dẹ̀ play ọjọ́, ẹ mọ̀ pé ẹ tí mute Kàrímọ́ jọ yẹn, ẹ mute Kàrímọ́ ní ọjọ́ yẹn. Kàrímọ́ dìdì sọ fún wa pé, ah, Arífá kò mute, kò mute. Ẹgbọ́n nǹkan tí DPO yẹn ń bá Arífá sọ. Arífá, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, kò sí nǹkan kan yín, ẹ ní secret kankan lọ́wọ́ Kàrímọ́. Tẹ bá ń gbọ́ òfò ọjọ́ kejì ọjà, òní Kàrímọ́ gbé dání. Arífá, òfò ọjọ́ kejì ọjà òní Kàrímọ́ gbé dání. Kàrímọ́ ò ní evidence kankan tó pàtẹ́ mọ́ justice for Mohbad yín tó ní lọ́wọ́. Ẹ má bẹ̀rù o, kẹ́ ẹ fi ọkàn yín balẹ̀.
Ẹ má yẹ kí Kàrímọ́ fìyín lákàlàkà bí ìjà ayé. Ẹ bọ́ ta kẹ́ ẹ tún àrùn aṣọ yín ṣe. Ṣé ẹ ti gbọ́? Mo dáni dúró báyìí ná.
Zainab, káàbọ̀ kúrìn. Mo kàn fẹ́ kọ́kọ́ béèrè question kan. Ṣé ẹ ti bímọ? Ṣé ẹ ti
Ẹ Deborah, má sọ ọ̀rọ̀ lé lórí sí ọ.
Ayélujára tó yẹ ń dárúkọ láti ń bẹ̀yà, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Tó yẹ ń dárúkọ láti tó ń fi láti bí ẹgbẹ́ babaláko bàbá ẹ̀ yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Kò sí Nǹkan tí mo kàn fẹ́, Zainab, nǹkan tí mo kàn fẹ́ kẹ́yìn náà mọ̀ ni pé ẹ̀yin náà nílò àdúrà, because ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n disrupt justice for Mohbad yìí, àwọn tó pa Mohbad, Àwọn tó pa Mohbad àtàwọn tó jẹ́ kí àtàwọn tó bà justice yẹn jẹ́, ègún kan ní gbogbo wọn ti gbà.
Ṣéèyàn náà ló ń jẹ́ ayélujára?
À ń gbà lọ́sàn, à ń gbà lóru, tí Bible la fi tì í. So kẹ́ mọ̀ pé ẹ̀yin gan fúnra yín, ẹ nílò àdúrà àtàwọn ọmọ yín láti lè ré ègún kúrò lórí yín, because ègún yẹn máa jà. Kò sí bí wọ́n ṣe máa ṣe, ègún yẹn á jà.
Ṣéèyàn ló ń jẹ́ Damlọ? Ṣéèyàn ló ń jẹ́ ayélujára? Ta ló tún jẹ́ ayélujára?
Lórí burúkú ọmọ ẹrú ọkùnrin wèrè kan tó wà ń bẹ̀ ni olóòṣì tó gbọ́ bímọ mẹ́fà abímọ máa wò.
Àbó lórí ṣé mo wà nínú ẹgbẹ́ bàbá ẹ̀
Owó náà.
Ọ̀pọ̀lọ
tẹ́lẹ̀
Sister
Ẹgbẹ́ babaláko bàbá ẹ̀, ọmọ òṣì, olórí burúkú ọmọ ẹrú olóòṣì tó ń ṣerú fóbìnrin.
wọ́n lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa yìí, ọ̀rọ̀ yín sì wá sú wa àti wàá mẹ́ta àti wàá lè pè léèyàn mọ́ gan báyìí. Ṣùgbọ́n ẹ lọ tọrọ àforíjì dé, torí ẹ kó ayé sí dààmú, ẹ kó ayé sí dààmú fa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ níbi tí gbogbo nǹkan yóò fi ṣe dáadáa. Ìyìn sọ nítorí pé ẹ̀yin tẹ́ wà ń bá yín nìkan tẹ́ ẹ sọ̀rọ̀ pé ẹ ń bẹ nínú ẹ̀yin tẹ́ ẹ ba 3 seconds video jẹ́ o. Mọ̀ ń sọ nítorí bí àfọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín náà ni ẹ ṣe dára bá kálukú náà bímọ. Ọlọ́run ó ṣàánú wa. Ẹ lọ tọrọ àforíjì o. Lẹ́yìn tí ẹ bá tọrọ àforíjì tán, kẹ́yìn kẹ́ wá kún fádùá pé kọ́lọ́n kó jẹ́ àrí justice, torí pé tí a bá rí justice, ègún yẹn máa pọ̀ lọ́wọ́ lérí ọ̀pọ̀lọpọ̀ yín jù báyẹn lọ o. Ó máa pọ̀ kò akọ ẹgbẹ́ àwọn ìyá tẹ́ ń bẹ nínú nínú bọ́ọ̀sì yìí.
Àáfà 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 mú wa táwa fi jáde tá a fi wá sọ̀rọ̀, ojú kankan ò lè jà wá.
Ẹni sùúrù, ẹni sùúrù náà, ẹni sùúrù. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
A dẹ̀ ti túbá ní kọ̀rọ̀, a dẹ̀ tún túbá gbangba. Gbogbo nǹkan tó yẹ ká ṣe náà láti ṣe kó tó di páwa náà sọ̀rọ̀ níta.
Ok, ọ̀ya. Ẹ wá rí
Láburú kan kò ní ṣẹlẹ̀ sí wa. A ti sọ wa, a dẹ̀ ti jáde, a ti sọ.
Ọ̀dà la máa gbọ́.
So kàlá.
Ẹni sùúrù. Sẹ́rí tí èèyàn bá fi 20 ọdún kọ́lé, kò rọrùn fún yàn. Èèyàn fi 30 ọdún ó fi kọ́lé, tí èèyàn bá fẹ́ bàjẹ́, kò tó ṣẹ́jú 10 tí èèyàn bàjẹ́, because ìfarati àwọn ènìyàn irú brother àti ní ìsìnbọn ṣe wà ní ìsìn inú tójú wọn rí ní justice yìí, tí ìbá ṣe pé ẹni tó strong ni, ó tó kéèyàn ṣubú. Ṣé dragon lọ́tún ló sì láfẹ́ sọ ni àbí Àràbù nǹkan tí wọn ò ṣe? Bẹ́ẹ̀ mi ṣe wáyé o, tí mo bá ń lọ platform kan, tí mo bá tiẹ̀ ti rí pé wọ́n ti ń dàpọ̀ ẹ̀yìn àwọn ẹ̀yẹ wa kan tí mo mọ̀ kí wọ́n gbé justice lọ, pàápàá jùlọ brother, tí wọ́n ti ń dàkọ̀, màá kó ń bẹ̀ ni. Mo ní láti pé mo tiẹ̀ fẹ́ gbọ́ tẹ fẹ́ sọ rárá. Ayédà ọ̀dà kọ̀ dá mi tiẹ̀ fẹ́ gbọ́. Gbogbo kálukú náà kọ́ lọ lè ẹni tí ó lọ́wọ́ nípa pé bí 3 seconds bó ṣe waste yìí, kọ́lọ́mọdé waste tán, kọ́lọ́mọ bá mójútó bí tó kù sí iná. Lójú àwa èèyàn láti wò pé àbí nǹkan kan ò lè ṣe gbọ́, lójú Ọlọ́run tó bá ready láti fẹ́ ṣe nǹkan tọ́rọ́ náà, gbogbo kálukú náà ti ń convince yìí, Ọlọ́run náà ní ń kó sí kálukú nínú. Kò sí ẹni tí ò níṣẹ́ o. Bẹ́ẹ̀ ṣe wò yìí, anybody ló níṣẹ́. Irúgbà àti ìdájí agbáàrùn wọn ti jáde bẹ́ẹ̀ lẹ́lòmíì náà, ẹlòmíì náà. Àmọ́ gẹ́gẹ́ bíi pé nǹkan tó bá wù yàn láti ṣe, pé nǹkan yìí mo fẹ́ ṣe, èmi náà fẹ́ dúró, mo fẹ́ ní part kan nípa nǹkan yìí, ló mú kálukú náà tí kálukú náà ń ṣe. Ọlọ́run ọmọ yóò tí kálukú fẹ́ dáadáa ta, Ọlọ́run ọmọ yóò tí kálukú fẹ́ dáadáa ta kátó ayé pé àsìkò inú tó nǹkan mẹ́ta ló sọ̀rọ̀ bóyá láyé tó sọ̀rọ̀ waste. Inú tó sọ̀rọ̀ waste, àsìkò bẹ́ẹ̀ tí ẹ bá ti waste àsìkò yẹn, èèyàn lè má ba mọ́. Owó sọ̀rọ̀ bóyá o, ẹ wá ìtọ́ lágbára jù láti
Àáfàá tí ò mọ justice tó wá ń dá sí i, ṣé fíìmù ò lè lọ bẹ́ẹ̀ ni? Ṣé ẹ lè lọ bẹ́ẹ̀ ni? Fíìmì.
Ẹ bá mute.
Ẹ tí àkẹ́ wọlé síbẹ̀.
Ok.
Ẹ̀yin tó àáfàá ẹ̀ máa sọ̀rọ̀ yín lọ.
Kí máa sọ̀rọ̀ lọ.
Lẹ́yìn moderator sí ń bí báyìí ni, kí ni ìtumọ̀ moderator téèyàn ní gan?
So gbogbo wa bá ṣe wà yìí nísìnyí, ó ní tí kálukú fara kọ́. Kò sẹ́nìkan tó bá gbé justice òdodo lọ́wọ́.
Àáfàá, ẹ bá wa ṣe ẹ bá wa ṣe ní ṣókí, ẹ bá wa ṣe ní ṣókí.
Gbogbo àkọ́kọ́ tá a bá tó kún bẹ́ẹ̀ náà, kálukú náà ká jáwọ́ mi tí ò dá, bí ká lọ lè dúró síbi tí ó ti dá ni, torí òní kọ́, torí ọ̀la ni, torí pé Ọlọ́run ò bímọ, ó bí ẹ̀san, yóò san kálukú lẹ́san lórí tó bá ṣe. Kò jù bá ń lọ.
Mọ́mí Láìtọ̀n.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá wà.
Káàárọ̀.
Kí ni Kàrímọ́ tó ń ṣe òun?
Ṣé wà?
Torí mo ṣẹ̀ṣẹ̀ ń join sí mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o.
Ẹ̀yin lórí ẹ̀yin láàárọ̀ yìí tí mò ń jí lọ ibi iṣẹ́, Mo bá dédé rí níbi kan tán ti ń stream ẹ̀
Bẹ́ẹ̀ ni.
Ó yìí sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
láàárọ̀
Bẹ́ẹ̀ ni.
Láàárọ̀ kùtùkùtù ló jẹ́ ọ̀rọ̀ Láìtàn Láìtàn wípé bí ẹ jẹ́ n play díẹ̀ fún yín náà kẹ́ ẹ lè mọ̀.
Ẹ̀ẹ́. Òye.
Ó ní ẹ bá kí ló kọ Power of Anthony.
Mú ìwà.
Ẹ máa gbọ́.
Bẹ́ẹ̀ ni, Múyìwá ló ṣe ra ticket fún Múyìwá. Ah, ó kó Múyìwá tóyìn láǹgbàláǹgbà gbòǹgbò gbòǹgbò. Ah, olórí burúkú, òórùn láìpẹ́ òórùn kùrù.
Ṣé mi mo ra ticket fún láì Èmi mo ra ticket fún Múyìwá?
Múyìwá mú ẹ ní kùrù.
Ṣé mi mo ra ticket fún Múyìwá? Kàrímọ́, mo wá sọ́dọ̀ mi for the first time, mo invite ẹ. The second time, ṣé mi mo ní kó wá? Ẹ birthday ọkọ ẹ kú ọ̀la ló wá sí ọ̀dọ̀ mi bí báyìí, kí ló wá ṣe? Tó o bá ń ṣe pé wọ́n gbọ́kùnrin wá, wá pàdé ọkùnrin bí báyìí. Ẹ̀bẹ̀ mi mo bẹ́ẹ̀ baby sit àwọn ọmọ ẹ̀.
Ah.
Wọ́n àtọkùnrin jọ lọ sóòtẹ́ẹ̀lì ní Kàrímọ́.
Ah.
Bẹ́ẹ̀ ni o, birthday ọkọ ẹ kú ọ̀la, kò kọ́ àwọn ọmọ kó ṣe birthday pẹ̀lú ọkọ ẹ̀. Òun àtọkùnrin náà jọ wá. Ọ̀dọ̀ mi ló kọ́ àwọn ọmọ sí tẹ lọ sóòtẹ́ẹ̀lì 2 days.
Ah. Ah.
Kàrímọ́, tó ṣe bóyá kó dúró kó ṣe birthday pẹ̀lú ọkọ ẹni, ó ká àwọn ọmọ kúrò, ẹ dúró ṣe birthday. New York ló ti wá. Ó wá ẹjọ́ kejì bá ń kí ọkẹ, "Happy birthday, my dear, happy birthday." Ó ṣe dúró síbẹ̀ kó ṣe birthday pẹ̀lú ọkọ ẹ̀? Ìbọ́kùnrin ló gbé wá, ọkùnrin ló gbé wá. Ọkọ ọmọ tìmí tó lọ sóòtẹ́ẹ̀lì, èmi mo bẹ́ẹ̀ baby sit àwọn ọmọ, kò ní dá fún ẹ. Housewife olóṣó, olóṣó, ọkọ ẹ á gbọ́ ilé yìí. Èmi mo baby sit àwọn ọmọ fún ẹ, Kàrímọ́.
Bọ́kọ bá gbọ́gàn, kí lọkọ fẹ́ ṣe?
Ó ti violation wà lórí bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn ti ní ká
Bẹ́ẹ̀ báyìí, ọkọ ẹ̀ ń gbọ́, ọmọ òṣì ọkọ ẹ̀ wà ń bẹ̀.
Domestic violation wà lórí bọ̀bọ̀.
Wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ ẹ má mi. Ẹ́.
Bọ̀bọ̀ yẹn ti níkà. Wọ́n níjọ́ tí bọ̀bọ̀ ṣe báwọn tèmi ka gbogbo everything now. Ó ti gbàgbára lọ́wọ́ bọ̀bọ̀ yẹn. Ó ti fi law, ó ti fi gbàgbára lọ́wọ́ bọ̀bọ̀ yẹn.
Ó ti sèrọ̀.
Bó ṣe wà, ó ní bó ṣe lè bá sọ̀rọ̀, ó ní bó ṣe kò gbọdọ̀ fọwọ́ kan bó ṣe wà yẹn. Bọ̀bọ̀ ò lè fi ọwọ́ kan bó ṣe wà yẹn. Domestic violence wà lórí bọ̀bọ̀. Bọ̀bọ̀ ti níka, wọ́n ti gbà ká bọ̀bọ̀ lẹ̀. Olòṣì, olóṣó. Ó bá máa wí tán, ọkọ mi nìkan ló ń bá mi sùn. Bóyá bọ́sítà kò fa àwọn ẹ̀búra pọ́pọ́ ẹnìkan ló ń bẹ̀ sùn. Tó bá ṣe pọ́kùnrin ló gbé wá New York, tó bá kí n ṣọkùnrin ló gbé wá New York, kí ló dé tó àwọn ọmọ ẹ̀ ò ṣe ṣe birthday pẹ̀lú bàbá wọn tó ń bọ̀ New York? Èmi ò mọ ibi téèyàn ti ń ṣe birthday. Èyí birthday kú ọ̀la ló gbéra ló ń bọ̀ ń bí báyìí. Ó dúró tó dúró tọkọ pẹ̀lú àwọn ọmọ kan bẹ́ẹ̀ tán kó ṣe birthday pẹ̀lú bàbá wọn. Ó wá ń bọ̀ ń bí báyìí. Ṣé mi ni mi ṣe birthday tó wá bá mi ń bí ni?
Àbí.
Ó wá fọmọ tì mí, ó káwọn ọmọ méjèèjì tì mí, ó gbòtẹ́ ẹ̀ lọ. Olórí burúkú, olòṣì, olófo, tó máa fẹnu já wáyà.
Ìyàwó lé alágbèrè dọ́kọ̀dọ́, ẹ máa gbọ́ mà, ẹ máa sọ báyìí, ẹ kọrin fún ẹni.
Aṣọ àfọlóṣó.
Ìyàwó lé alágbèrè dọ́kọ̀dọ́kọ̀, àwọn kan náà tún ní gbọkọgbọkọ, wọ́n wá ń bá a sùn lọ́ọ̀láìn pẹ̀lú ojú ayé. Ìyàwó ilé alágbèrè, jẹ́ ká bá ẹ wí.
Ó gbọ́kùnrin wá New York.
Òdodo lọ̀rọ̀ yẹn, àfi ká fọrí fún ẹ, fọrí fún.
But ma, ṣé mọ̀ pé ẹ̀yin gan ṣe But ma, ṣé mọ̀ pé ẹ̀yin gan, ṣé mọ̀ pé kù sọ́wọ́ yín àgbàlagbà?
Èmi mo ra ticket fún Múyìwá ni.
Ṣé mọ̀ pé kò yẹ kẹ́yìn gan gbàrẹ́ ẹni tó wà nílé ọkọ? Ṣé mọ̀ pé ẹ̀yin gan pé tí pé tí gan
Oh, Debbie, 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 please, please, Debbie, please, please, please.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ mà, àgbàlagbà ní kò yẹ ẹni tó wà nílé ọkọ kò yẹ kó rí bẹ́ẹ̀.
Èwo làgbàlagbà ní yín? Èwo làgbàlagbà yín? Kò yẹ kó rí bẹ́ẹ̀, please.
Ṣé wọn náà dò ní? Gbàjẹ́ ṣe wọ́n náà do, wọ́n náà dòyàn, kí ló wá kún ẹ̀ ń bẹ̀?
Lórí burúkú, olórí burúkú, olóṣó, housewife olóṣó, housewife olóṣó. Akíìmù Kàrímọ́ ń yànlè, ó máa ń yànlè. Kàrímọ́ gbọ́kùnrin wá New York.
Ìyẹn náà mọ̀.
Akíìmù kan tí ò ṣe jẹ́ kó bá òun wá nìyẹn.
Ẹ̀yin náà ṣe gba ọmọ.
Gbógbé sọ́tẹ́ẹ̀lì.
Ẹ̀yin náà ṣe gba ọmọ.
Èmi náà ṣe gba ọmọ, èmi náà ṣe gba ọmọ. Mò ń bọ̀ ló sọ fún mi náà.
Kí ló tẹ bá máìndì ọmọ?
Mò ń bọ̀ ló sọ fún mi.
Mò ń bọ̀ ló sọ fún yín, ó lóun bọ̀, ó dẹ̀ lọ dóko.
Ó dẹ̀ lọ.
Jẹ́ pé irọ́ ló pamọ́ mi.
Mò ń bọ̀ ló sọ fún mi.
Ó ti yọ̀bẹ, ó ti fọ̀bẹ ṣépè.
Ẹ bá mi tún record ẹ, mo ti ní tọ̀bẹ kan lọ́wọ́, ẹ tún bá mi record tọ̀bẹ kejì, gbogbo ẹ ní máa pile up jọ. Àwọn social worker gbọmọ lọ́wọ́ ẹ, ò tí mọ̀ nǹkan kan pẹ̀lú ọ̀bẹ tó tún yọ lórí online. Ẹ bá mi tún record ẹ.
Jẹ́ á gbọ́ nǹkan tó ń wí náà, jẹ́ á gbọ́ nǹkan tó ń wí. Ó tún ti yọ̀bẹ.
Ẹ bá mi record ẹ.
Bá fáìlì ọ̀pẹ kò ní dá fún ẹ. Láìtó olórí burúkú aṣẹ́wó, aṣẹ́wó láìtó aṣẹ́wó.
Èmi ò lọ́kọ́ ń lé Kàrímọ̀.
Aṣẹ́wó ni ẹ.
Kémi lọ́kọ́ ń lé.
Aṣẹ́wó, tó o bá pàdé mi kóòtù, ó máa ṣorí burúkú ni.
Èmi ò lọ́kọ́ ń lé Kàrímọ̀.
Tó o bá pàdé mi ní kóòtù, ó máa ṣorí burúkú ni.
Èmi ò lọ́kọ́ ń lé, single parent mo ń dágbé ni. Ìwọ tó wà nílé ọkọ tó tún gbọ́kọ́ wá sọ́ni tó gbọ́kọ́ wá New York, tó gbé boyfriend wá New York.
Olè ògbó olè láìtó
Ìwọ ló gbọ́kùnrin wá New York náà.
Kàrímọ́ ti padà di wèrè sórí social media báyìí o.
Ẹjọ́ mi ń bọ̀ ló dágbére fún mi ó káwọn mọ́lẹ̀ mò ń bọ̀.
No, ó mọ̀ pé no, nǹkan tó máa ń ṣe Ó mọ nǹkan tó máa ń ṣe, tó bá ti búyàn, tó bá ti bú padà báyìí, ó máa ń dùn.
Ó máa ń dùn yẹ.
Housewife olóṣó.
Ó fẹ́ kẹ́ ẹ bú òun, ó fẹ́ kóun bú yín, kẹ́ ẹ má fèsì, kóun kàn máa bú yín lọ. Kẹ́ ẹ má fèsì.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ti fi lè fèsì, olórí burúkú aláyé bàjẹ́.
Aláyé bàjẹ́. Ẹjọ́ mò ń bọ̀ ló sọ o.
Aláyé bàjẹ́, aláyé polúkúrú mu
Ló káwọn mọ́lẹ̀ ló lọ. Kàrímọ́ fẹ́ẹ́ dé, ó fẹ́ẹ́ dé, ó fẹ́ẹ́ dé, ń bo ló lọ? Ṣàmọ́ pé ó gbé mọ́tò wá? Mò ń bọ̀, mò ń bọ̀ ló sọ bó ṣe lọ ni.
Ẹ tọ́lá ní fọ́tò tó wà lẹ́yìn bọ́dà láti.
Olóṣì.
Ẹ̀yìn fọ́tò tó bá wọn kò gbé, kò bá jù fọ́tò ìyá mi, kí ló kàn mí?
Dọkọdọkọ. Kàrímọ́ olóṣó, housewife olóṣó.